Mo kí yín o, mo kí yín kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ọ̀dẹ ò dùn bí. Àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ọwọ́ ti tẹ Màlámì o. Ọwọ́ ti tẹ Màlámì, ọwọ́ ti tẹ Màlámì. Kódà gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé ó ti wà ní àhámọ́ àwọn EFCC. Hey, ọwọ́ padà tẹ Màlámì látàrí pé wọ́n ní ó kó owó jẹ, ó kó owó ribiribi jẹ, tó dẹ̀ jẹ́ pé owó yẹn ní lára owó Abiola Abacha, sorry, ẹnu mi àgò, lára owó Abacha. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ Malami, former Minister of Justice and Attorney General of the Federation, ìyẹn Malami. Ọwọ́ ti tẹ Abubakar Malami látàrí pé ó kó owó jẹ. Kí ni ó fà á tí ó fi wà ní àhámọ́? Wọ́n ní kò meet up bail tí wọ́n ní kí ó fi gba ara ẹ̀ sílẹ̀ o. Kò meet up bail rárá rárá. Fún ìdí èyí, wọ́n ti fi há inú àhámọ́ àwọn àjọ EFCC. Gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn pé Malami kó US$16.9 million, ó kó o jẹ. Owó náà sì tán mọ́ owó tí wọ́n discover nígbà ayé Sani Abacha. Ìyẹn owó tí wọ́n discover nípa ayé Sani Abacha. Ẹ mọ̀ pé bí wọ́n bá discover owó Abiola, wọ́n á lọ discover owó Abacha. Lára àwọn owó Abacha tí wọ́n tọ́jú ni a gbọ́ pé Malami ti kó $16.9 million jẹ. Ìyẹn nìkan kọ́ o. Ẹ wò, wọ́n fi tépù mọ́ ẹ̀sùn Malami ní ẹ̀sùn ìkówójẹ. Bẹ́ẹ̀ wọ́n tún fi ẹ̀sùn pé ó ń lo ipò yẹn, ó ń lò ní ìlòkulò, ìyẹn ipò ẹ̀, ó ń lo ipò àtagbára ẹ̀, ó ń lò ní ìlòkulò. Ìgbéyà lẹ mọ̀ wípé ẹ̀sùn tó fi kan Malami, Abubakar Malami, ẹ̀sùn yẹn lẹ́gba, ó pọ̀ pé Nàìjíríà yìí ṣá ọpọlọ. Wọ́n discover owó Abacha, wọ́n tún wá tún kó jẹ again. Àbí Abubakar Malami tún bá wọn tú owó yẹn kó jẹ. Abẹ́ẹ̀rí báyìí, nígbà tí wọ́n gba tó discover owó tí Abubakar náà tún ṣe kíni, tó tún kó owó yẹn, ó tún tún kó jẹ again. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀sùn tí àwọn àjọ EFCC fi kan Malami, wọ́n ní ó san US$16.9 million fún èèyàn méjì, èèyàn méjì. Gẹ́gẹ́ bí ìgbà tó wá tọpinpin ọ̀nà èèyàn méjì, wọ́n wá rí i pé lọ́ọ̀yà ni Malami send US$16.9 million fún. Kí ló dé lórí lọ́ọ̀yà yìí náà? Látàrí pé kí ó wá defend òun fún owó Abacha tóun loot, ẹ̀sùn tó kó sí lẹ́sẹ̀. Nígbà tí èèyàn fún odidi agbẹjọ́rò ní US$16.9 million, ó kàn fi san fún lọ́ọ̀yà lásán kó dúró fóun fún ẹ̀sùn ìkówójẹ owó Sani Abacha tí wọ́n fi kàn án. Èèyàn kan nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀sùn tó tún fi kàn án leléyìí o. Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n tún discover 346.2 million US dollar, 346.2 US dollar million dollar tí wọ́n tún discover ní Switzerland. Ìyẹn lára àwọn owó tí Abacha kó jẹ ní Switzerland ni wọ́n tún padà discover 342 point three hundred and nígbà tí èèyàn kó US$346.2 million again, yàtọ̀ sí 16.9 tó ṣe fún lọ́ọ̀yà, ó tún kó another owó mi jẹ. Ìyẹn lẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì o. Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kẹta òun wá ní wípé lẹ́yìn náà, another ₦4 billion, ₦4 billion, ìyẹn lẹ̀sùn èyí mìíràn tó tún kà sí lẹ́sẹ̀. Ó tún kú o, kò í ṣe ìyẹn nìkan, wọ́n tún ka another ẹ̀sùn sí lẹ́sẹ̀. Ó tún kó another US$496 million, owó tí ó san sí iléeṣẹ́ Global Steel lẹ́yìn ọdún tí àwọn iléeṣẹ́ yìí, lẹ́yìn tí iléeṣẹ́ yìí ti gorí ọdún, ló tún ṣẹ̀ṣẹ̀ ṣe another owó yẹn tó fi yẹn pa, tó kó yẹn sí abẹ́ iléeṣẹ́ yẹn. Ìyẹn nìkan kọ́ o.
Another ẹ̀sùn míì, kí ló dé? Abubakar Malami, ìwọ nìkan, another 200 million US dollar deal, compensation deal lélẹ́yìí o, compensation deal, another US$200 million tí wọ́n ṣe pẹ̀lú Sunrise. Gbogbo owó yìí lásán, gbogbo owó yìí tí Abacha kó jẹ yìí, ó ń lọ sí tírílíọ̀nù tírílíọ̀nù ní Abacha kó jẹ, tí wọ́n wá discover, tí Malami tún wá tún kó jẹ again. Malami tún tún owó yẹn, ó tún tún kó jẹ. Abubakar tún tún owó yẹn kó jẹ, tí ẹ tún wá fẹ́ ju Sani gan lọ báyìí. Abẹ́ẹ̀rí, ó mà ga o. Yàtọ̀ sí yẹn, àjọ EFCC tún wá ń ṣe ìwádìí 46 bank account tí ó link mọ́ Abubakar Malami, 46. Ìjọba kábọ̀ ṣe rí i pé irú èèyàn báyìí, ó jẹ́ kí wọ́n fẹ̀yìn ẹ̀ ti àgbá ni, kó gba gbogbo owó tó ti kó jẹ pátápátá, kí wọ́n fẹ̀yìn ẹ̀ ti àgbá. Àbí ẹ̀yin náà rí ìgbà tá a bá ń sọ pé orílẹ̀-èdè Nàìjíríà yìí ó ti tán, ó ti tán, àwọn kan sá pamọ́ sábẹ́ ètò ìṣèjọba fi kó owó jẹ ni. Torí tá a bá fẹ́ sọ ṣẹ̀dá Abubakar Malami, òun gan alára gan ti di odidi Nàìjíríà, òun gan alára gan ti di odidi Nàìjíríà. Ọ̀nà mélòó ló kù tóun gan máa fi di ààrẹ? Mo rò pé bàbá Tinubu gan rí owó, ó kó owó gbádùn, ó rí owó ilé gan kó jẹ. Mélòó ló kù tí Abubakar Malami máa fi di ààrẹ? Ṣe rí i pé ó tó gbogbo àwọn ọ̀jẹ̀lú yìí, àṣírí wọn mọ̀ tún lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn, ẹ jẹ́ gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ làwọn ènìyàn sọ, wọ́n ní ṣe rí gbogbo àwọn olóṣèlú yìí, irọ́ àtẹlẹ́tàn ló pọ̀ jù nínú wọn. Bẹ́ẹ̀ ni akúkú gbà pé ẹ̀san ti wá ń ké lórí Abubakar Malami báyìí o. Abubakar Malami, ẹ̀san ti ń ké lé lórí o. A ò kàn lè pè é ní bàráwò banza olè. Nígbà tó di èèyàn kan kó tírílíọ̀nù tírílíọ̀nù lọ́nà tírílíọ̀nù jẹ́, kí ló dé? Kí ló dé? Ṣèbá sọ pé kò sí ohun tá a mú wáyé, kò sí ohun tá a mú lọ. Malami fẹ́ kó tírílíọ̀nù lọ sọ́run ni o. Ó fẹ́ kó tírílíọ̀nù. Tó bá yá ń sìn, ó lè jẹ́ ẹ̀yìn ọdún 8, ẹ̀ẹ́kọ́ gbọ́ pé Malami gbégbá president. President, ó máa lóun fẹ́ di president. Kí ló dé lẹ́yìn tó ti kó jẹ, kó jẹ, kó jẹ? Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, àṣírí ti tú o. Ọwọ́ ti tẹ Abubakar Malami. Kódà owó ìtanràn tán ní kó san gan, kò tún rí san. Ní báyìí, wọ́n ti gbà á sí inú àhámọ́ EFCC. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú, bọ́wọ́ ṣe mọ́ tó yín lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Tó a nírí jù báyìí lọ nítorí àgbẹ̀ ò lè roko títí tí kò gbàgbé ilé. Bó pẹ́ bóyá, ilé làbọ̀ sinmi oko ẹ̀dá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yàwó yẹ pé Yorùbá Nation is the only solution la fi ń kí yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.